Bìbà ní ilé ìjọsìn St Paul Anglican Church, Òdúrálámọ̀, Ìjẹ̀bú ní ìpínlẹ̀ Ògùn kún nígbà tí ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí, ojúlùmọ̀ pẹ̀lú àwọn olùbánikẹ́dùn péjú pésẹ̀ láti jọ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé Olóyè Samuel Ọládélé Òṣìnẹ́yẹ tí gbogbo èèyàn mọ̀ sí Holy at 40. Nínú wàásù àlùfáà ilé ìjọ náà tí í ṣe Reverend Canon Enoch Ìbílẹ̀yẹ ni ó ti sọ wípé àdéhùn Ọlọ́run lórí àwa ẹ̀dá èèyàn ní láti má gbàgbé òun, pàápàá jùlọ ní àsìkò ìpọ́njú. Àdéhùn náà, gẹ́gẹ́ bí àlùfáà náà ṣe sọ, ó ní ó jẹ́ gẹ́gẹ́ bí àrídájú ìfẹ́ Ọlọ́run àìṣetán tó ní fún wa. Àlùfáà náà wá rọ àwọn mọ̀lẹ́bí tí olóògbé yìí náà fi sílẹ̀ láti má káàárẹ̀ ọkàn, kí wọ́n sì má rò ó pin nítorí wípé kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe, kí wọ́n sì rí i dájú wípé kí wọ́n fi Ọlọ́run ṣe àkọ́kọ́ ní ọkàn àyà wọn ní ohunkóhun tí wọ́n bá ń ṣe, látàrí ìfẹ́ àìníye àti àánú rẹ̀ tí Ọlọ́run ní sí wa tí ò ní ṣaláì wá sí ìmúṣẹ. Lẹ́yìn náà ni àwọn mọ̀lẹ́bí olóògbé yìí wá dúpẹ́ fún Ọlọ́run fún ti ìgbé ayé rere tí olóògbé náà lò. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá gbé olóògbé yìí tí í ṣe èkejì ìlú Òdúrálámọ̀ Ìjẹ̀bú, Olóyè Samuel Ọládélé Òṣìnẹ́yẹ, lọ sí orí tẹ́ níbi tí wọ́n ti fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀. Nígbà tí àwọn mọ̀lẹ́bí olóògbé Bàbá Holy at 40 ń sọ̀rọ̀ níbi ìgbàlejò, níbẹ̀ ni wọ́n ti ń ròyìn nípa olóògbé yìí bí ó ṣe jẹ́ ẹni dáadáa, aláàánú, alátìlẹ́yìn àti ìfẹ́ tí ò ní àbàwọ́n tí ó ní sí wọn, léyìí tí wọ́n sọ pé wọ́n yóò ṣe àfẹ́kù rẹ̀.
Jẹ́ onísùúrù, kì í jà, kì í sọ, ẹ̀rín ní gbogbo ọ̀rọ̀ ẹ̀.
Bàbá abiyẹmọ, bàbá tí ò fi ọ̀rọ̀ ọmọ tí ò fi ṣeré, àrẹ̀mọlẹ́kún dẹ̀ ni bàbá. Bàbá lọ́yàyà, ó fẹ́ bímọ́ra.
Tí ọmọ bá sick bá bàbá náà ti sick nìyẹn. Tí ọmọ ò bá jẹun, bàbá náà ò ní jẹun nìyẹn.
Bàbá mi jẹ́ bàbá tó dára, bàbá tó mọyì ọmọ, bàbá tó ṣèkẹ́ ọmọ. Tí àbá jẹ, bàbá mi ò ní jẹ.
Lára àwọn ayálégbé olóògbé yìí tí í ṣe amójú ẹ̀rọ Olúwaṣínà Àjùwọ̀n, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán NTA Ìjẹ̀bú Òde, nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti ṣàpèjúwe bàbá náà gẹ́gẹ́ bí ẹni tí kì í hùwà onílé nìkan nípa ìfẹ́ àìníye tó ní sí àwọn ayálégbé rẹ̀.
Ó jẹ́ ẹ̀dùn ọkàn ńlá fún gbogbo ènìyàn, pàtàkì fún èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí, torí bàbá yẹn jẹ́ bí bàbá fún mi nínú ilé yẹn. Tí n bá fẹ́ gbé ìgbésẹ̀ kan tó kù díẹ̀ káàtó, bàbá máa pè mí sákèsí pé, "Ah, ẹnjìníà, má lọ síbi báyìí o, kò sọ náà ń bẹ́ẹ̀ o."
Olóògbé Samuel Ọládélé Òṣìnẹ́yẹ, lẹ́ni tí í ṣe èkejì ìlú Òdúrálámọ̀ Ìjẹ̀bú, ni ó kí ilé ayé pé ó dìgbóṣe ní ọjọ́rú Wednesday, ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2025 nílùú Ìjẹ̀bú Òde ní ọmọ ọdún 88, lẹ́ni tí ó fi ìyàwó méjì sílẹ̀ sáyé lọ, ọmọ, àwọn ọmọ ọmọ àti àwọn ọmọ ọmọ ọmọ. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.